أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأشهد أن لا إله إلا الله ولي المتقين، وأشهد أن محمد رسول الله صلى الله عليه وسلم إمام الصالحين، فلا ولا عدوان إلا على الظالمين، وإن الله لا يضيع أجر المحسنين والعاقبة للمتقين. فأما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, mo sì kí gbogbo mùsùlùmí ní Ọ̀yọ́ State, mo kí gbogbo mùsùlùmí nílẹ̀ Yorùbá lápapọ̀ wípé a kú ọjọ́ ńlá ìní. Ọlọ́run ọba yóò gbà lẹ́sìn fún wa. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Láìpẹ́ yìí ni mo gbọ́ fídíò kan tí àáfàá kan ṣe, the self-imposed mufti of Yorùbá land, tí gbogbo ìlú kọ̀ǹdẹ́mù wípé kìí ṣe mufti gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá, bàbá wa gbọ́tọ̀mọ́ kékeré tí wọ́n jẹ́ ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìbàdàn àti gbogbo àwọn League of Imam ilẹ̀ Yorùbá, wọn ò gbà ní mufti ilẹ̀ Yorùbá nítorí pé kí ni àìlẹ́kọ̀ọ́, qalilil adab ń da láàmú. Èyí táwọn Egyptian máa sọ pé alilil adab, kò lẹ́kọ̀ọ́ kankan, kò sì mọ bí the way of approach bí èèyàn ṣe máa bá èèyàn sọ̀rọ̀. Kò yà mí lẹ́nu bírú àwọn bá ń bá sọ̀rọ̀ wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ti tọ́ka wọn pé ìran Zuhairu bin Arkusu ni wọ́n. Èyí tó sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam wípé ya Muhammad, inna kismataka aza laysa fihi al-adl wala turadu bihi wajhullah aw wala yuradu bihi wajhullah. Ìran Ànábì o, nígbà tí wọ́n ṣe fatihu Maka, ó ní bá Ànábì ṣe ṣe bó ṣe pín àwọn nǹkan ogun, ó là Ànábì ò wojú rí eléhùn, kò sì ṣe déédéé. Ànábì wa sọ fún sallallahu alaihi wasallam pé faman adala min ghairi, ta ni ó tún ṣe déédéé jù mí lọ? Faqad tamani Allahu bil wahyi min as-sama wa kayfa la ya'tamannani fi umuri dunya. Ọlọ́run ọba fi wáàyí yẹn Alukurani rán mi, ìyìn sì bàjẹ́, ṣé ni wàá nílé ṣe déédéé níbi ọ̀rọ̀ ayé? Ara wọn ni wọ́n. Anabi sallallahu alaihi wasallam tí wàá sọ̀rọ̀ fún ẹ ní àdìsí tí ò ní gbà mí lásìkò pé kí n fà á. Anabi wa ní ìran méje ni ó jáde lára rẹ̀, ń ló fa àdìsí tí gbogbo èyí ẹ̀ mọ̀ pé hudasahul asnan sufahahul alam. Àwọn lẹ́ẹ̀rí tó ṣe pé gbogbo ìrísí wọn gan yóò ẹ̀rọ pé èèyàn gidi ni wọ́n ṣiṣẹ́ èèyàn gidi. Ọjẹ́ ní tí ó yà mí kò sì yọ mí lẹ́nu. Àwọn alul fitina tí wọ́n máa ń pera wọn ní alul sunna yẹn, ọ̀nà tí wọ́n ń gbé ọ̀rọ̀ gbà náà láti rí wọn. Ńgbà tá a kọ́ dé tá a pariwo fún yín pé wọ́n rán wọn pé kí wọ́n wá ba ìlú jẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbàǹgbà náà. Ṣùgbọ́n mo sì sọ ń jọ́ náà, mo sọ lórí lẹ́kṣọ̀ kan tí mo ṣe ló pé má huwa farqu bayna al-adib àti alim, wípé afẹ́fẹ́ fẹ́ẹ̀fẹ́ táàrí fòrò adìẹ. Àkọ́kọ́ èyí tí mufti wo bọ́mọ mufti ìgbéra sí ni, alhamdulilayi, kò ní ìyà mi lẹ́nu tí ń bá ń sọ̀pọ́ọ̀tì tọ́lẹ́àtù tó ní ìmáàmù tọ́lọ́ yẹn fún wa lÓgbómọ̀ṣọ́, máa sọ̀rọ̀ débẹ̀. Òun gangan fúnra rẹ̀ mọ̀ṣkúkù násábù ni, ìbí rẹ̀ ó rújú, òun pera rẹ̀ lọ́mọ àwo. Àfáwà Jackman sì prúfù pọ́mọ ìgbéra ni ọ́. Àwa dá àwọn àwo mọ àwọn olóríire lọ́pọ̀ jù náà. Àwọn ọmọ àwo, ọmọ àwo kan ò ní máa hùwà lẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń hùwà. Ọmọ àwo kan, àwọn àfáà gidi ni wọ́n ń bẹ nínú òwò, àwọn ọmọ àwo sì dá léèyàn, wọ́n sì lẹ́kọ̀ọ́. Àjọ gbé kó tó di pé àkó Nàìjíríà, àjọ gbé ní Cairo, àtúnjọ gbé, àsì tó ń jọ gbé dì sí wọn lẹ́kọ̀ọ́. Wọ́n sì sọ pé ọmọ àwo ìgbéra ní ọ́, àwọn àgbèrà dà.
Wọ́n lẹ́kọ̀ọ́, wọ́n produce governor, wọ́n produce minister, wọ́n sì produce àwọn olè bóò ní tiẹ̀. Kò lè jọ wá lójú tó ọba support irọ́ pé torí pé ìwọ náà ọmọ kan náà ní ọ pẹ̀lú tọ́lẹ́àtù mọ̀ṣúkúkú nasab, ẹni tí ìbí rẹ̀ dàrú. Ọmọ ìgbìrà tí ń pera rẹ̀ lọ́mọ àwò kí lànàbì sọ sí bẹ́ẹ̀ lẹ́yìn màdíìsì. Ànábì ní man nafsaba nafsahu ila ghairi ahli fa huwa mal'un walan yashummu rihal janna. Ẹnikẹ́ni tó bá pera rẹ̀ lọ́mọ ìlú kan tí èsì sọmọ àbí tó wá pera rẹ̀ lára ìdílé kan, fa huwa mal'un, ànábì ní ìgbéjìnà sí kẹrẹ lọ́mọ kò sì ní gbóòórùn àlùjánnà. Ọwọ́ akọ àwọn pọ́ìntì kan tó ń fi ń bọ́ bá ti wá wí ìwọ òpònú rádaràdà yìí pé Kírísítẹ́nì lọ́ba kò yẹ kó dá sẹ́sìn, ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Ànàjáṣí táwọn mùsùlùmí lọ bá ní Ethiopia, mùsùlùmí mà ní, Kírísítẹ́nì mà ní, òun lọ́mọ gbà wọ́n lẹ̀, òun ló sì bá wọn ṣètò báwọn Kírísítẹ́nì gbà náà sì fẹ́ àtàgò náà lọ́mọ bá wọn ṣètò. Ẹlẹ́ẹ̀kejì, Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó ní yàtàgáyà sharia bí tagiri zamani wal makan. Gbogbo òfin téèyàn bá ń gbé bọ̀ láyé tó bá ti dé ìlú kan, ó gbọ́dọ̀ change ẹ̀. Ìwọ tó mọ̀ bí à ń ṣe ń ṣètò ara wa, bá à ń ṣe ń ṣètò ìjọba wa látìgbà tá a ti dógbòmọ̀ṣọ́lẹ̀, tó wọ́n ń tẹnu bọ̀rọ̀ tó sẹnu gbàgà tó kàn kórun hámú tó kó hánu tó ń sọsọkú sọsọ bá títí wa. Bóyá ẹ máa rò pé bóyá ìlú Ògbómọ̀ṣọ́ kò sáwọn àfáà mẹ́. Ọba béèrè ìtàn Ògbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ọba tó kọ́kọ́ jẹ nígbà tí ìmáàmù fi wà ń bẹ̀ ní 1820. Ọba yìí ló ṣètò ńgbà táwọn bàbá bàbá àgbà náà fẹ́ máa jà sọ́rọ̀ ìmáàmù lọ́wọ́ á ní kí ẹni tó bá lè sí gbòòrò tí ó bá mi ṣe ìjọba yóò ní agbára láti lè sí gbòòrò Ògbómọ̀ṣọ́. Kan tó mú bàbá wa Náfíù Abógundé wá. Àwọn ní ìmáàmù àkọ́kọ́ bí èèyàn bá kàn kọ̀kọ́ kúkọ síwájú ilé wọn pé the first chief imam house, rádaràda ni wọ́n sọ. Ṣètò èèyàn bá wá jẹ́ ìlú èèyàn, gbogbo ohun tí ń bá ń jẹ́ ọba lábẹ́, gbogbo tí ń bá ń jẹ́ ìlú abẹ́ ọba lọ́wà. Ìmáàmù ọba tiwa ni wọ́n ń sọ̀rọ̀ sí ń kọjá ààyè rẹ̀. Ṣé ìlú bá bá tiẹ̀ ni? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ fẹ́ kí ọ̀rọ̀ bọ́ ọba tiwa yìí lẹ́nu ni. Ẹ fẹ́ kó sinú bí tátàrà ogun, ẹ̀ wá ń pètè ogun, ogun ń bọ̀. Gbogbo àwọn bá dé ṣé ò lè dúró? Christian or no Christian, ẹ má má gbàgbé pé àwọn bàbá wọn wọn nílẹ̀ inú ààfin, àìmọ́ ìlàsọ inú ààfin ni mọ́ṣáláṣí wà. A sì ṣàìdéédé kọ́ mọ́ṣáláṣí báwọn bàbá wọn ò bá fọwọ́ sí. Àwọn òṣìṣẹ́ ẹlẹ́yàmẹ̀yà pé nìkan di Christian àbó di Muslim. Nígbà tí àwọn bàbá tí wọ́n ṣe mùsùlùmí wọ́n ń bẹ láàfin wọ́n jẹ́ ọba, àwa mùsùlùmí máa sá àá máa lọ ṣàrán bàbá tí wọ́n máa ṣàdúrà fún wọn. Èyí tó dá tí mo sì gbọ́ lẹ́nu àwọn àgbàlagbà gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọmọ ilé ìmọ̀. Wọ́n ní bàbá wa gbágun táwọn àfáà bá ti dé tí wọ́n bá ti ń ṣàdúrà, wọ́n ní kíní yúnmú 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 tẹ̀ ń kéhun, ẹ dákun ẹ máa bá ní kí dáadáa torí ìlú ń tò. Wọ́n ṣe mùsùlùmí, a sì bá wọn ṣèjọba, ìlú sì tò. Kí lọ́kàn pẹ̀lú pé ẹnìkan jẹ́ Christian, ẹnìkan ò jẹ́ Christian? Ṣé ṣẹ̀ríà là ń lò nínú ní Nàìjíríà? Tó o bá mòfin lọ kọ́ gbogbo anything religion is under the king, whether Muslim, Christian or the African religion or under constitution, ọba ló wà. Ọba ní right láti lè direct ẹ̀sìn tí ọba ti pa wá là. Ẹlẹ́ẹ̀kejì inú ọ̀rọ̀ tí ó pònú rẹ̀ sọ tó ń sásá bí súnà ní Muhammad sallallahu alaihi wa sallam, ìwọ ń sọ pé ìmáàmù tí Ọlọ́run yàn fún wa lÓgbómọ̀ṣọ́, ta ló sọ fún ọkọ Ọlọ́run lọ́yàn? Bàbá wa tí wọ́n jẹ́ president MURIC, nígbà tí wọ́n dé táwọn náà kọ́kọ́ gbọ́ tí wọ́n kọ́ sọ̀rọ̀ tí wọ́n sì ṣàlàyé fún wọn, wọ́n ní ọ̀wọ́ pé ó parọ́ lásán kò yẹ ní ìmáàmù. Professor ni wọ́n nínú Islam. Ṣe ìwọ lẹ́kọ̀ọ́ jù wọn lọ? Ọba Ọlọ́run yàn fún wa. Wa idha fa'alu fa'ishatan qalu wajadna 'alayha aba'ana wallahu amarna biha kul inna Allaha la ya'muru bil fahsha ataquluna 'ala Allahi ma la ta'lamun.
Nígbà tẹ́ ẹ bá wá hùwà àbàjẹ́ yín tán, tẹ́ hùwà àbàjẹ́ yín tán, ọmọ tí ó gbọ̀n èrú wa ti ń kílèmù létí èsì dáadáa rẹ̀, ìwọ tó lọ́ọ̀ kaṣẹ́ tó sì mọ́ nípa mashkuku nasab aliyu yajuz an yutawalla bil imam. Haza, this is my question to you. Mo fi ti rádaràda ẹni tí ò tọ́ sí ìmọ̀ ẹni tó ṣe pé ìbí rẹ̀ rújú ṣe bá nàbì sallallahu alaihi wasallam ní kò gbọdọ̀ ṣe kíni, kò gbọdọ̀ di imam. Àwọn ayélujára proof beyond reasonable doubt wípé kì í ṣọmọdé àwọn kọ́ṣàlù àlá, kì í ṣọmọdé àwọn. Ṣẹ̀yìn lè gbà nínú ìlú yín, ìlú tó ń kílèmù nílùú rẹ̀, sọmọ tí èé ṣe ìlú tí èé sọmọ ìlú kó wá jẹ ìmáàmù lé wa lórí? Thanks to Almighty Allah, àwọn àgbàlagbà, àwọn àgbà àfa, àwọn bàbá wa àgbà, Professor Naibi, wọn wá bì pẹ̀lú Dr. Àmàwọ̀ alága àti àwọn lọ́ọ̀yà àtàwọn èèyàn pàtàkì. Ìgbà tí wọ́n wá bì, wọ́n wá ṣèwádìí, wọ́n sì rí wípé gbogbo ọ̀rọ̀ tí àwọn tí wọ́n fún wọn lésì ìjọ náà, ìgbà náà làwọn Ìbàdàn ti já bóun ní tiẹ̀ ti jẹ́ tọ́ wá ń takò ọba. Bàbá sì wí ní sẹ́ ẹlẹ́yìn lẹ́ ń tẹ̀lé súnà ànábì ní man àánà sultana àánà hullah. Ẹnikẹ́ni tí ń bá ń rí ọba fín tàbí tí ń bá ń yẹ̀yẹ́ ọba, yóò padà yẹ̀yẹ́ ni láìpẹ́ láì jìnnà. Àbùkù díẹ̀ lèyí tó rí pé èso màlúù wò, àbùkù díẹ̀ lórí tí wọ́n ayé ọ̀gbọ́ ní mufti, àbùkù míì ń bẹ fún ọ. Àfi tó bá ṣe pé ọba Ghandi yìí àbòsí lọ́ba ṣe lókù. Wọ́n ìzá fa àlùfáà ìṣẹ̀tàn tó ń bá hùwà bàjẹ́, àwọn tí wọ́n ṣe, gbogbo àwọn tó ń sì ṣe kinní ìpápátá, wọ́n ti jẹ́wọ́ pábòsí làwọn ṣe. Ànábì sì ní unzur ahaka zaliman aw mazluma, ra alábòsí lọ àtàrí tó ń ṣàbòsí fún. Ta ni wọ́n ṣàbòsí fún? Àfi kí wọ́n dá padà síbẹ̀. Wa idha fa'alu fahishatan qalu wajadna 'alayha aba'ana wallahu amarana biha. Ọlọ́run ló pa wá láṣẹ ká ṣe, pọ́lọ́run ló yàn. Tá ló sọ fún ọ pọ́lọ́run ló yàn? Kul inna Allaha la ya'muru bil fahsha. Ọlọ́run bò ní pa yín láṣẹ kẹ́ ẹ fọ̀ ní èrú di ìmáàmù tí ìmáàmù ọ̀tọ̀ sí yín. Ataquluna 'ala Allahi ma la ta'lam. Ìtọ́lọ́wọ́n bọ̀ wí, kí ló tẹ̀ máa wí gana? Gbogbo bó ṣe kólé ayé jọ òun náà lọ títí títí ó kólé ayé jọ. Ṣé kìí tó yín ni? Kò lè tó yín. Tóra nàbí Muhammad sallallahu alaihi wa sallam ó ti sọ fún yín pé ahammuhum butunihum. Inna Allaha ya'murukum an tuwaddu al-amanati ila ahliha. Sẹ́yìn ọ̀kan yẹn ni ẹgbẹ́ ẹ̀tọ́ kalẹ̀ fíbi tẹ́tọ́ tọ́ sí, al-amana, ẹgbẹ́ kalẹ̀ síbẹ̀. Wa idha akamtum bayna an-nas, tẹ́ ẹ bá sì fẹ́ dájọ́, an tahkumu bil adli. Haina la dédé wo ló ṣe nípa ọ̀rọ̀ Yunusa? Ataquluna ala Allah an tahkumu bil inna Allaha ni'ma ya'izukum bi. Ọlọ́run bá ló ń ṣe wàásì fún, à ń ṣe wàásì fún ọ ní kó jáde kó o sì dákẹ́ ẹnu ẹ pẹ̀lú ìsọkúsọ tó ń sọ sọba tiwa yìí. Ọmọ tí ń sọ pé tó bá jẹ́ pé ọ̀nà èrú lòun bá gbà wọlé kí bàbá òun ọwọ́ná, ṣé ìmáàmù tó fẹ́ kọ́ máa ṣe ìmáàmù fáwọn lÓgbómọ̀ṣọ́ nù? Kí bàbá òun ọwọ́ná, ṣé ìmáàmù nù? Ò tí ìmáàmù tó ń sọ. Bákan náà, inú ọ̀rọ̀ rẹ, òun pètè pèrò ogun. Ṣáwọn ará Ìbàdàn ló pè, àbáwọn ará Àwò, àbáwọn ará Ẹdẹ, àbáwọn awo? Ṣe báwọn tọ́ọ̀gì tẹ̀ ń fún lówó, àwọn amúgbó nǹkan nǹkan babaláwo tẹ̀ ń kékeré tẹ̀ ń tẹ̀ tí ń pètè ogun lẹ̀? Ogun ò ní ṣẹlẹ̀, ogun Ọ̀jàjà kókó gbòmọ̀ṣọ́rì. Internal rebellion tó ṣẹlẹ̀ ní 1969, Ọlọ́run bá wa parí ẹ̀, ìlú padà tòrò. Ìwọ́n á sọ pé gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, mùsùlùmí wo nílẹ̀, mùsùlùmí wo ní ọ̀dà yín lò? Ṣe bá kọ́kọ́ béèrè àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, orí wa pé ju titi yín lọ, orí wa pé ju jẹ́gẹ́jẹ́gán èyí tẹ̀ ń ṣe lọ. Àwọn á ń pètè ogun àyà àfẹ́gun àmọ́ tá mọ́ bá láwọn ṣe bọ́rọ̀ tí wà ń kóòtù. Wọ́n sì sọ fún ọ pé kó wá ṣèwádìí bó lọ̀rọ̀ ṣe jẹ́, ọwọ́ ṣe bí èbú náà ló ń bú, ṣé wò náà ló gbọ́ bá lọ kóòtù. Bọ́ba wa yìí ò bá ṣe sùúrù ni, ọba láwọn tó lè pé wọ́n ó gbé inú sàkání kandíyàn tẹ̀sí ní rí má, ṣùgbọ́n ọba tí ó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n bàbá wa Ghandi wọ́n tẹ̀ lófin ni, olófin ni wọ́n, ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n. Ìwọ́n á ń pètè ogun pé Yorùbá, Yorùbá wo ni ó tẹ̀lé ọ? Ṣé Islam gbà? Díìnì Islam là pé díìnì salam, in tó pèpè fún àlàáfíà ni. Èèyàn wá jalè odidi ìlú, ọwọ́ á jalè odidi ìlú, àtún wá gbé kákàtì kákékí pé kó yẹ kí wọ́n nà lánàá bàjẹ́.
A tún wá ṣe sùúrù pé kó padà sílùú ẹ̀. Jìméjì ọ̀nàrẹ́bí Diméjì Bánkọ́lé tó sọ wípé ọmọ àpòrò aké ni, kò sí jiyàn pé ó lórí nígbà yẹn kókó sọ wípé ah, òun èso ọmọ àpòrò aké, tó sọ pé ọmọ ìlú òun ni. Ìlú tiẹ̀ sì wọ̀ lè gbà kẹlòmí ọwà tó wọn sọ wóróworó bàbá sì wí ní sẹ́lẹ̀ ilẹ̀ gbé súnà lọ. Wọ́n á sọ pé ọba ibo ni òtí sí constitution kan kí ó jẹ́ pé ọba ní ọmọ tòtò ní ọmọ tòtò ètò ẹ̀sìn. Ta ló sọ fún ọbẹ̀? Saudi Arabia yín tẹ̀ tí ń jẹjẹkújẹ tẹ̀ ń jẹ. Mo sọ ń jọ́ sí pé ọba Fahd ó yọ Sheikh Abdallah Ali Jabri kò ní imam nígbà tó ṣe kútúbà wípé àwọn Saudi government ṣe lè máa mú àwọn tó ń tà wá àfi torí pé wọ́n ní ìkọ́ ọmọ wọ́n sì yọ ọlọ́bọ̀ lẹ́nu. Ìmáàmù tí ń bẹ́ńbẹ̀ lónìí yìí, tí wọ́n bá jẹ́ ni tó ní làákàyè, ìmáàmù tí ń bẹ lónìí nígbà tí Ọlọ́run tí àná Muhammad sallallahu alaihi wa sallam tó gba Maka, tó gba Bethel Atik bí Kaaba tán, ànábì síìsì kí ìsọwọ́ olóhùn òní fún torí pé Usman bónú tọ́lá tàbí tọ́lá àti bónú Usman, ó ní kò fún torí pé òun ò tí gba Islam. Kí lọ́run sọ fún? Inna Allaha ya'murukum an tuwaddu al-amanata ila ahli. Ó ìrẹ́ ànábì ò dá kì fún torí pé bàbá wọn ní tí mú kì. Wallahi 2014 tí mo sì tún lọ, mo gbọ́ ó túbà àmínà interview inú àwọn ọmọ àrọ́mọbọ́mọ tọ́lẹ̀ àtìyẹn. Ó ní bàbá àwọn ni wọ́n ti mú kí ìlọ́kà nábì ó tó dé, àwọn làwọn sì ti mú kí ìdòní. Kí wá ló ṣẹlẹ̀ ní last 2 weeks àbí last week? Ṣe bọ́ bá ọba Mọ́kà gba kí kú lọ́wọ́ rẹ̀, ó sì fún ìmáàmù tó trust ẹ̀ kàn kankan lórí eléyìí. Ẹ̀yin èèyàn yẹ̀yẹ́ tẹ̀ǹkan fi súnà ní Muhammad tẹ̀ fi ń bojú yìí. Ẹlẹ́kẹta tí ò bá yí ọ ẹ̀mí ni mo sí ọ, gbogbo tó bá jẹ́ ẹ̀sìn under customary law àbí ọba ló wà, and that is the reason tí ó jẹ́ pé gọ́vnà wa kò fi gbogbo ara kárabọ̀ ọba lọ́mọ bí ó sì yanjú ẹ lọ́wọ́ sì bá ní yanjú ẹ. Nígbà tó tún wá wí, wọ́n sọ pé káwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ kájórí ìwọ́ pé àṣọ ò lẹ́kọ̀ọ́ o, ẹ ò lẹ́kọ̀ọ́ o. Ọlọ́run bá ní àbí àná Muhammad la tasubbu ba'dukum ba'd, ẹ má bu ara yín. Sáwọn bàbá bàbá wa tí wọ́n tó bá ẹgbẹ́ bàbá ńlá bàbá rẹ lọ sọ pé kí wọ́n jẹ́ kó rí wọn ó pé. Àbáwọn ìyáláyà ìyá rẹ, àbáwọn ìyá tiwa tó jẹ́ pé lọ sọ pé kó jẹ́ kó rí wọn ó pé, káwa mùsùlùmí kó jẹ́ kó rí wọn ó pé. Subhanallah, subhanallah. A mọ̀ sọ fún yín gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀dì wá tẹ́ fẹ́ máa sọ̀pọ́tì láti kó wa sábẹ́ Saudi àti kó wa sábẹ́ Amẹ́ríkà, Ọlọ́run ò ní gbà fún yín. Ká jẹ́ kó rí ìwó pé. Ẹlẹ́ẹ̀kẹta àbí the last one, oní mùsùlùmí ò sí lábẹ́ ọba. Ọba wo náà ọba yẹn nàná rẹ̀? Ta ní control Kaaba? Ta ní control Madina? Ta ní control Islam? Ṣe bọ́ba Salmanu ni? Èèyàn wá jẹ́ Christian, kò jẹ́ Christian, olórí ni. Ànábì ní ta'atun li ulil amr, a gbọ́dọ̀ tẹ̀lé aláṣẹ kódà kó yìí ṣe mùsùlùmí. Àmọ́ ńgbà tó bá fẹ́ pa wá láṣẹ tí èyí ṣe kíni, tí ò bá tọ́lọ́ àti tànábì mu, nígbà yẹn la tó lè ṣe kíni, la tó lè takò. Ọba tiwa àlàáfíà ní wá fún lù. Ọba tiwa èyí sì ṣe yàn rẹ́dẹ̀rẹ́dẹ́, ẹnìkan ò sì ní bó ṣe wá yẹ̀yẹ́ ọba wa tó ń sọ̀rọ̀ sí wọn, àtúbọ̀tán rẹ̀ máa wò. Àfi tó bá jẹ́ pé ànábì kọ́ ló sọ pé man ahana sultanan ahana Allah. Wassalamu ala man ittaba al-huda.